Ọlọ́run tí yóò yí padà.
Tó yí ayé ẹ̀dá padà sí rere.
Àyípadà rere
ni mo fẹ́ o.
Ṣó ni mo fẹ́. Àyípadà rere
ni mo fẹ́ o.
Lórí iṣẹ́ mi
ni mò ń tọrọ.
Nínú ilé mi
ni mò ń tọrọ.
Lọ́dún tuntun
ni mò ń tọrọ.
Hallelujah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà lọ́wọ́ Ọlọ́run, ẹni tó dá ayé, tó dá ọ̀run. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run fún tí Ọlọ́run lò fún láti ìgbà tí a ti bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, gbogbo èyí tí Ọlọ́run lò láti sọ sínú ẹ̀ àti láti ràn wá lọ́wọ́ pé kí a lè ṣàṣeyọrí lórí ẹ̀. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, níwọ̀n ìgbà tí ayé ó wà, tí ọ̀run yóò wà, ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ lórí ayé yín. Ohun tẹ́ ẹ ṣe fún Ọlọ́run yìí, lórúkọ Jésù, Olúwa yóò san fún yín, Olúwa yóò san fún àwọn ọmọ yín lórúkọ Jésù. Ní gbogbo ibi tí àwọn ọmọ yín bá dé láyé, wọ́n máa rà àánú gbà. Ó ti kọ́lé fún Ọlọ́run o, oore ọ̀fẹ́ Olúwa yóò gbé ọ̀rọ̀, àánú Ọlọ́run yóò sì dìbò ọ́, agbára Olúwa yóò lànà fún ọ, ìran àti ìlérí Ọlọ́run yóò ṣẹ lórí wọn. Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti wà, ẹ̀mí dààmú lórí ọmọ, ìjì ayé ò ní jà yín, ọfà ò ní bà yín. Gbogbo ibi tí ẹ ti mówó láti support ministry yìí in 1 billion folds, 1 trillion fold, Ọlọ́run yóò dá padà sínú ayé yín lórúkọ Jésù. Ẹni tí ń gbé ní ga, ẹni tí ń ràn ní lọ́wọ́, Ọlọ́run ẹ̀san fún àwọn tó farabalẹ̀ wá. Gbogbo èyí tẹ́ ẹ lọ́wọ́ nínú iṣẹ́ yìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò san fún yín, Ọlọ́run yóò san fún àwọn ọmọ yín. Níwọ̀n ìgbà tí ayé ó wà, tí ọ̀run yóò wà, ẹ ó rí ọwọ́ àánú Ọlọ́run, ẹ ó sì tayọ lórúkọ Jésù.
Lọ́dún tuntun
ni mò ń tọrọ.
Positive change
is all I want.
Bákan náà, gbogbo èèyàn wọn tó ń pè wá lẹ́ẹ̀kan sí, a ò tí ì parí iṣẹ́ yẹn lóòótọ́ àti kàn án báyìí. Ó kù electrical, ó sì kù window, ó sì kù ilẹ̀kùn àti tiles ẹ̀ àti rírẹ́. Lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, bó o tó ti ń pinnu láti ràn wá lọ́wọ́, láti support wa nínú iṣẹ́ Olúwa, lórúkọ Jésù, Olúwa yóò gbé ọ sókè, ó ra àánú gbà, ó sì tayọ. Gbogbo iṣẹ́ rere tó o bá ṣe láyé yìí, lórúkọ Jésù, wàá dé ìjọba Ọlọ́run, ó sì gba èrè rẹ̀. Tá a bá ní májẹ̀mú kan tàbí agbára kan tó lọ́wọ́ di ọ lọ́wọ́, tó lọ́wọ́ di ọmọ rẹ lọ́wọ́, tó lọ́wọ́ takò wọ́n láti débi gíga, lórúkọ Jésù, iná Ọlọ́run kò jó wọn run. Má gbàgbé o, ó kù electrical, ó kù ilẹ̀kùn, ó sì kù window, bákan náà ó kù tiles àti rírẹ́. Bí ẹ ti ń pinnu láti ràn wá lọ́wọ́ kí a lè ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí, bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún ọ lórúkọ Jésù wípé ohun gbogbo tó o bá dáwọ́lé, ó sì àṣeyọrí lórí ẹ̀, ó sì ní testimony.
Ayé ẹ̀dá padà sí rere.
Àyípadà rere
ni mo fẹ́ o.
Àyípadà rere
ni mo fẹ́ o.